Aláròye máa wí o.
Nítorí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé lọ́yọ́ọ́, ìjọba fojú àwọn ajínigbé mẹ́ta yìí balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn oríṣìí 10 níjọba àpapọ̀ fi kan àwọn jàǹdùkú mẹ́ta kan nítorí bí wọ́n ṣe lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ nínú oṣù karùn-ún ọdún yìí. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fẹ̀sùn ìfẹ̀míṣòfò, ìjínigbé, wíwakùsà lọ́nà àìtọ́ àti dídá wàhálà sílẹ̀ láàrin ìlú kan níwájú ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 17 oṣù keje ọdún yìí ní Abdulrasaq Umar, Yunusa Musa àti Shamsu Adamu Sanni. Umar tí wọ́n tún mọ̀ sí Abu Khalifa tàbí Abu Khalid, tí orúkọ míì tí wọ́n ń pe Musa ní tirẹ̀ ń jẹ́ Yunusa bin Musa, àti Sanni tí wọ́n ń pè ní Abdul Ita ní gbogbo wọn wá láti ìjọba ìbílẹ̀ Suleja nípínlẹ̀ Niger. Wọ́n fẹ̀sùn ìlẹ̀dí àpò pọ̀ kàn wọ́n wípé wọ́n pawọ́-pọ̀ pẹ̀lú àwọn afẹ̀míṣòfò bíi Mohammed Sani, Jibril Mohammed àti Ibrahim Khabab láàrin oṣù kínní sí oṣù karùn-ún ọdún yìí láti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún gbé. Ẹ̀sùn ìlẹ̀dí-àpòpọ̀ tí wọ́n fi kàn wọ́n yìí ni wọ́n sọ wípé ó lòdì sí abala 26 ìwé òfin ìfẹ̀míṣòfò tọdún 2022. Bákan náà ni wọ́n fẹ̀sùn kan àwọn olùjẹ́jọ́ yìí pẹ̀lú bí wọ́n ṣe mọ̀ nípa iṣẹ́ aburú yìí àti bó ṣe lọ, tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn èèyàn gbé, tí wọ́n sì ń fọ̀rọ̀ pamọ́ lórí irú àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ aburú yìí, àwọn tó rán wọn níṣẹ́ náà àti irú àwọn nǹkan tí wọ́n ń ṣe. Nínú ẹ̀sùn kejì àti ìkẹta ni wọ́n ti fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń ṣèrànwọ́ fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láti jí àwọn èèyàn gbé lórí pé wọn kò lahùn sọ bí nǹkan ṣe ń lọ ní ẹ̀sùn kẹrin àti ìkarùn-ún dá lé lórí. Ilé-ẹjọ́ ní àwọn olùjẹ́jọ́ mọ́ Jubril Mohammed, Mohammed Sani àti Ibrahim Khabab gẹ́gẹ́ bí àwọn tó wà nídìí ọ̀rọ̀ ìjínigbé náà àti gbogbo ètò bí wọ́n ṣe fẹ́ẹ́ jí àwọn èèyàn náà gbé, síbẹ̀ wọn kò tètè sọ̀rọ̀ náà fáwọn iléeṣẹ́ ètò ààbò kí wọ́n lè mọ bí àwọn yóò fi páńpẹ́ ọba gbé wọn. Nínú ẹ̀sùn kẹfà ni wọ́n ti sọ wípé ọmọ ẹgbẹ́ kan náà tí wọ́n ń pè ní Darussalam ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ẹgbẹ́ tó ní àsomọ́ pẹ̀lú Jamaatu Ansarul Muslimina Fil Sudan tàbí èyí tí àgékúrú wọn ń jẹ́ Ansaru, tí wọ́n rí bíi ẹgbẹ́ afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè yìí ni. Umar tóun náà ń gbé ní Sadanko nílùú Suleja nìkan ní ẹ̀sùn keje títí dé ìkẹsàn-án bá wí ní tirẹ̀. Wọ́n ní níṣe lòun ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ aláburú fáwọn afẹ̀míṣòfò lórí ìkànnì WhatsApp tí ó pè ní Ìjẹ́kanṣoṣo Allah ní ìpìlẹ̀ àlàáfíà nínú oṣù keje ọdún yìí. Wọ́n ní ẹ̀sùn yìí ta ko abala kejì àti ìkẹẹ̀ẹ́dógún ìwé òfin tó lòdì sí ìwà ìfẹ̀míṣòfò. Wọ́n ní nǹkan tó ń lo ìwàásù orí ìkànnì ọ̀hún fún ni láti kọ́ àwọn ènìyàn tí ó kó jọ síbẹ̀ kí wọ́n lè máa hùwà afẹ̀míṣòfò. Nínú ẹ̀sùn kẹwàá tí wọ́n fi kan Umar nìkan yìí náà ni wọ́n ti sọ wípé ó ń wa góòlù lọ́nà àìtọ́ láwọn odò tó wà lágbègbè Shaza nílùú Suleja láàrin ọdún 2024 sí 2026 láì jẹ́ wípé ìjọba fún un láṣẹ láti ṣe bẹ́ẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn olùjẹ́jọ́ yìí wáyé látàrí ìjínigbé tó wáyé láwọn iléèwé bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ 39 àti olùkọ́ méje gbé wọgbó lọ. Kí wọ́n tóó fi àwọn èèyàn yìí sílẹ̀, ọjọ́ 66 ni wọ́n lò lákàtà àwọn ajínigbé náà, olùkọ́ méjì ni wọ́n sì pa láàrin wọn. Gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ológun ilé wa ṣe sọ, àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ 44 ni wọ́n rí gbà sílẹ̀ tí wọ́n sì fi páńpẹ́ ọba gbé mẹ́jọ nínú àwọn afurasí afẹ̀míṣòfò ọ̀hún àtàwọn tó ń ṣe alamí fún wọn láì san kọ́bọ̀. Àmọ́ ṣá o, ìgbẹ́jọ́ lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa ìyẹn DSS mú tí wọ́n sì wọ́ lọ síwájú adájọ́ ṣì ń tẹ̀síwájú. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.